Ọmọ ogun wà lẹ́ Yorùbá o, ìjà ni ò tí bẹ̀rẹ̀ o, ẹrú kúkú lẹ o.
Ààrẹ Gani Adams, bóyá kẹ́ ẹ jáde kẹ́ ẹ sọ fún wa pé ohùn yín kọ́ ló wà nú audio tí mò ń gbọ́ yìí àbí nú fídíò yìí, torí tó bá jẹ́ pé ohùn yín ló wà nú fídíò yìí tẹ́ ẹ ń sọ nú fídíò yẹn wípé ọmọ ogun wà ńlẹ̀ o, ìjà ni ò tí ì dé o, níbi tí ọ̀rọ̀ wà, níbi tí wàhálà dé ńlẹ̀ Yorùbá yìí, tẹ́ ẹ sọ pé ìjà ni ò tí ì dé, ogun ni ò tí ì dé, nínú ìtààmú ọdún yìí nìkan, ó ṣe kò ṣe, wọ́n ti pa bí ọba mẹ́rin márùn-ún nílẹ̀ Yorùbá ní ìtààmú ọdún yìí nìkan. Àwọn ọba, ká má tí wàá sọ àwọn èèyàn nínú ìlú tó ti pa, tó ti jí gbé. Ẹ sọ pé ìjà ni ò tí ì dé o, torí pé kò tí ì dé ọ̀dọ̀ family ti yín sókè. Ó ti yé mi, torí pé kò tí ì kàn wọn ẹbí yín, kò tí ì kàn ìyàwó àbọ̀mọ yín, lẹ ṣe rò pé kò tí ì sí wàhálà, ìjà ò tí ì dé, ogun ò tí ì dé. Ẹ́ ó lágbára fún yín o. Wọ́n ní wọn kì í fìyàn jó ìyàwó dì kó má lè gbé adìyẹ. Ẹ̀yin, excuse excuse lẹ máa mú wá every time. Tó bá ti wá dìgbà tó yẹ kẹ́ ẹ dìde fún responsibility yín, ẹ wá máa mú àtàmọ̀ àtàmọ̀ àwọn tó yẹ pé wọn ò ṣẹ̀yìn ẹ lẹ máa bẹ̀rẹ̀ sí ní máa kojú sí. Mo rí fídíò táwọn àwọn ọmọ yín tẹ gbéṣẹ́ rán tó ń ṣe fún ààrẹ Laji Abbas. Àwọn yẹn náà, wọ́n kàn ṣáà ń ṣe, wọ́n ṣáà ń ṣe ìranù tó bó ṣe wù wọ́n, wọ́n ṣáà ń ṣòṣì bó ṣe wù wọ́n. Ẹ gbogbo náà ń gbóríṣiríṣi jáde. Ẹ eléyìí tó máa gbé gbẹ̀tugbẹ̀tu, tó máa gbé kinní jáde, tó máa gbé àṣẹ jáde. So gbogbo yín tẹ́ ẹ bá ń ṣe ọ̀dẹ̀, tẹ́ ẹ bá ń ṣòpònú, ẹ mọ gbogbo kinní yẹn wà lọ́wọ́ yín, ó dẹ̀ wà effective tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ló ń ṣiṣẹ́. Ṣùgbọ́n ẹ rí nǹkan kan fi ṣe sí àwọn tó ń jí yín gbé ilẹ̀ Yorùbá, àwọn tó ń pa àwọn èèyàn ilẹ̀ Yorùbá, ẹ rí nǹkan kan fi ṣe wọ́n. Ọmọ Yorùbá ẹgbẹ́ yín ní ogun tí yín máa ń jẹ́ lára ẹ̀, àbí kò kí ń jẹ́ lára àwọn ọ̀tá yín? Òpònú ló pọ̀ jù nù yín. Ẹ̀yin tẹ́ pera yín lọ́mọ ní ọmọ ẹgbẹ́ OPC tẹ́ ń jáde fún ààrẹ Laji Abbas yẹn, tó ẹ kọ́rọ̀ máa ti ṣẹlẹ̀, kọ́rọ̀ máa ti tọ̀rọ̀ báyìí, ẹ máa gbéra yín jáde. Ẹ̀yin kan lè pera yín lájẹ́, ẹ lè pera yín ní kinní kan, ẹgbẹ́ kinní kan. Ẹ wá nítorí ẹ lágbájá báyìí sọ̀rọ̀ sí Gani Adams. Who is Gani Adams? Who is Gani Adams? Wọ́n lè sọ̀rọ̀ fún àbí tó lè sọ̀rọ̀ sí? Yorùbá sọ̀rọ̀, wọ́n ní ìsọ̀rọ̀ ní ìgbèsì. Kí ni ààrẹ kọ́kọ́ sọ kó tó di pé ààrẹ Laji Abbas ń jáde fún ẹ́? Tẹ́yìn náà bá àwọn fídíò tẹ́ máa ń ṣe sórí péjì yín, ṣé kí n ka comment bẹ́ẹ̀ ni? Ẹ̀ kí n rí nǹkan táwọn èèyàn máa ń kọ síbẹ̀ ni? Ṣé kí n ka comment àwọn èèyàn bẹ́ẹ̀ ni? Wọ́n ní tíyàn bá ń dáni nílùú, tó níyẹn bá dùn, tí ò bá dùn, òun náà kọ́ fetí ara ẹ̀ gbọ́ náà. Ṣé ẹ rò pé àwọn kódà ọ̀pọ̀lọpọ̀ tó ń defend yín gan, ojú ayé náà ń ṣe fún yín, ojú ayé pé ah, ọmọ wọn sọ pé ọmọ ẹgbẹ́ OPC ni wá, a gbọ́dọ̀ dìde, a gbọ́dọ̀ defend ọ̀gá wa ń lọ̀pọ̀lọpọ̀ ń ṣe. Kò ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń defend yín, kò ṣe pé wọn ò mọ òótọ́. Tí ẹ bá dẹ̀ tẹ́ ẹ bá dẹ̀ dẹ́kun ìwà ẹ má fẹnu kàn mí, má fọwọ́ kàn mí, bókè gbogbo àwọn tẹ́ ti ń gbé gbẹ̀tugbẹ̀tu jáde fún, tẹ́ ń gbé olóde, ṣebí 2020 àbí 21 lẹ gbé kinní jáde fún Yèyé Dára. Kí ló ti padà ṣe? Mo mọ̀ pé lára yín kan á sọ pé ọmọdé ọmọdé búròkó bojú wẹ̀yìn, ṣé ìjọ olówó olúwere yín tí o bá ti lè jà lóòjọ́, definitely tọ́ta bá dé, tó bá fẹ́ pa àwọn èèyàn lù bẹ́ẹ̀ lágbára jù bẹ́ẹ̀ lómi pé òjò yín, olúwere yín gan ò lè jà lẹ́sẹ̀kẹsẹ̀ nìyẹn. Ó bí pọ́tà máa kọ́kọ́ ṣẹ́gun yín lọ́nà kó olúwere tí yín kó sọ̀rọ̀ tó wá jà. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní nǹkan kan yìí, tẹ́ ẹ̀ ń pera yín ní nǹkan ẹ́, gbogbo àjálù tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí ń ṣẹlẹ̀, ẹ̀yin wá sọ pé ọmọ ogun wà nílẹ̀ o, ìjà ni ò tí ì bẹ̀rẹ̀ o. Ó dìgbà tí wọ́n bá bẹ̀ sí ní pa gbogbo èèyàn lù ú kẹ́tọ́ mọ̀ pé ìjà wà ń lu àbí. Mo mọ̀ pé lára àwọn ọmọ yín, wọ́n máa tún jáde fún wa náà, ṣùgbọ́n àwa náà wà nílé, ẹ má worry. Ṣebí gbogbo tó ń ṣẹlẹ̀ tí tó yẹ kí ààrẹ yín ṣe tí ò ṣe, tó ń tẹ̀ ń defend ẹ̀, tó bá kàn yín, àwọn ẹni tó máa bá yín kẹ́dùn gbà yẹn, àwọn ẹni tó máa bá yín dárò gbà yẹn. Ṣòbí gbogbo àwọn èèyàn ń pariwo, wọ́n ń sọ̀rọ̀ sìn, Ó dàbẹ̀ pé àwọn tó ń sọ̀rọ̀ yẹn lásọjù á tó kàn yín àbí kókó ẹni tó súnmọ́ yín. Gbà yẹn lẹ́ máa tó mọ̀ pé gbogbo wàhálà tó wà ńlẹ̀ yẹn, ẹ̀yin ọmọ Gani Adams sọ yìí o, ẹ̀ mọ̀ pé ogun ti wà ń lu already. Tẹ́yì tọ́ga yín sọ pé ogun ò sí, ogun ni ò tí ì dé, ẹ ọmọ ogun wà ńlẹ̀ yẹn. Ẹ̀yin ọmọ ogun tẹ̀ wà ńlẹ̀, tẹ̀ jà ń sìn, tẹ̀ ṣiṣẹ́ ń sìn yẹn, nígbà tó bá bẹ̀ sí ní káwọn tó kàn yín, èmi gbàdúrà ká borúkọ anybody o, ṣùgbọ́n wà tó bá sọ̀rọ̀ sí ní kàn yín, because ó ń ṣẹlẹ̀ already. Torí pé kò wá ṣẹlẹ̀ sọ́dọ̀ yín kò mean pé ẹ gbọ́dọ̀ ṣe nǹkan tó bá yẹ kẹ́ ṣe. Tẹ́ ẹ bá ní láti contact àwọn governor, ẹ contact wọn nígbà tó sì dancing. Ṣódìgbà tó bá ti wá di pé gbogbo ẹ̀ tí wá escalate, tẹ́gbọ̀n wá ń sáré bá sọ́tún sósì sọ́tún sósì pé ẹ gbà wá, ẹ gbà wá o, ìgbà yẹn lẹ máa tó nǹkan ogun tí wàá ń lu àbí? Ẹ já òjò máa wò bọ̀. Ẹ máa wó àtàmọ́ àtàmọ́. Ìjà wà ńlẹ̀, ẹ ìjà ẹ kò síjà ńlẹ̀ o, ẹ kò síjà ńlẹ̀ ni o, ọmọ ogun wà ńlẹ̀ o. Ọmọ ogun tó yẹ pé ẹkàn ló ń forí àwọn ọmọ ọlọ́mọ, ẹkàn ló ń pa wọ́n sójú ogun ni. At the end of the day, ṣáà kì í gbọ́ sórí nípa wọn ni. Èyí tó bá ti lọ sójú ogun báyìí, tó bá ti bá lọ báyìí, ó bá lọ náà nìyẹn. Kí lẹ̀ ń rí ṣe fún family wọn? Ẹ ìpèrè ayé ní Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ lè fo nǹkan kan, ẹ lè fo nǹkan kan, àfi kẹ́ ṣáà máa yágbádá, kẹ́ máa ṣe kọ́ńdúkọ́ńdú, kẹ́ máa ṣe gàlégàlé, kẹ́ máa ṣe pé ẹ̀yin lè ju báyìí lọ, ẹ̀yin lè tó báyìí. Ìwà kan tún wà lára ààrẹ yìí tó yẹ pé ìwà ìgbéraga náà ń pè é. Ká mi àti ìrìn yín bí tẹ́tí tẹríba fọba kankan rí. Ẹ máa ṣe bẹ́ẹ̀ pé ẹ̀yin àtọba ní sàwáwù. Bẹ́ẹ̀ lẹ́yìn sọ́ngbà kan pé ó lójú ọba tó ju Ààrẹ Ọ̀nà Kakanfò lọ. Who is Ààrẹ Ọ̀nà Kakanfò? Lóòótọ́ olórí ogun ni, olórí ogun. Does that equate you to be a king? Tó bá yẹ pé gbàtáyé sì dáa ni, ẹ̀yin á máa claim pé kò sọ́ba kan tó olójú ọba tó ju Ààrẹ Ọ̀nà Kakanfò lọ. Ó wà lára yín, á tó yín ti bí á tó bá bẹ̀ sí ní tó bá di pé gbogbo tó ń ṣẹlẹ̀ yà bẹ̀ sí ní dọ́dọ̀ family yín, ẹ mọ̀ pé wàhálà ti wà nílùú. Mi ò ní sọ jù báyẹn lọ. Ó dàbọ̀.